Níbi táwọn tóògì ti ń dáàbò bo ọ̀daràn táwọn ọlọ́pàá fẹ́ẹ́ mú níbọn ti bá ọlọ́pàá kan tó sì gbẹ́mìí mì. Inú ọ̀fọ̀ làwọn ẹbí agbófinró kan àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí pẹ̀lú bí wọ́n ṣe yìnbọn pa ọ̀kan nínú àwọn ọlọ́pàá tó wà ní tẹ̀sán Mọ́níyà nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2023 yìí. Kì í ṣe ọ̀tá tàbí ọ̀daràn ló pa agbófinró náà bí kò ṣe ìbọn tí òun fúnra rẹ̀ gbé lọ́wọ́. Àwọn ọmọkùnrin kan tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ọ̀daràn èèyàn láwùjọ ni wọ́n ń gbìyànjú láti mú tí ìbọn àwọn agbófinró náà fi ṣèèṣì bá ọ̀kan nínú wọn. Ìròyìn tá a kọ́kọ́ gbọ́ ni pé ọlọ́pàá ẹgbẹ́ tí wọ́n jọ wà lẹ́nu iṣẹ́ níbi tí wọ́n ti ń ṣàyẹ̀wò àwọn nǹkan ìrìnsẹ̀ tó ń lọ tó ń bọ̀ lójú pópó lójú ọ̀nà Mọ́níyà sí Ìjàyè nìbàdàn níbọn tí agbófinró náà gbé lọ́wọ́ ti ṣèèṣì bá tó sì ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn afurasí ọmọ yahoo kan tí wọ́n ń wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn kọjá níbi tí àwọn agbófinró náà ti ń mójútó ètò ààbò lójú pópó la gbọ́ pé wọ́n ń gbìyànjú láti dá dúró, ṣùgbọ́n tí àwọn oníṣẹ́ ibi náà ṣíná gbẹ fún ọkọ̀. Wọ́n ní ìbọn tí ọ̀kan nínú àwọn ọlọ́pàá náà ní kí òun yìn sí táyà ọkọ̀ àwọn afurasí oníṣẹ́ ibi náà láti dá wọn dúró lọ́ta ìbọn ọ̀hún ti ṣe ìṣìbá ọ̀kan nínú àwọn agbófinró ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ààbò ìlú. Gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn, ẹnu iṣẹ́ tó bófin mu làwọn ọlọ́pàá wọ̀nyẹn wà nítorí wọ́n gbọ́ pé àwọn ọ̀daràn kan farapamọ́ sí àdúgbò yẹn lásìkò náà. Iṣẹ́ yìí ni wọ́n ń ṣe lọ́wọ́ tí wọ́n fi ṣàdédé rí ọkọ̀ kan tí nọ́mbà rẹ̀ ti fẹ́rẹ̀ẹ́ parẹ́ tán. Èyí túbọ̀ mú kí ara fún wọn sí àwọn ọkọ̀ yẹn tí wọ́n sì fẹ́ láti dá a dúró. Ọkọ̀ yẹn ti kọ́kọ́ ṣe bí ẹni fẹ́ dúró, lójijì ló kàn tún bẹ̀rẹ̀ sí sáré burúkú lọ. Bí àwọn èèyàn wá ṣe tẹ̀lé wọn nìyẹn. Lẹ́ẹ̀kan náà ni wọ́n yí àbàrà wọnú gáràjì kan. Bí àwọn onímọ́tò àtàwọn ọlọ́kadà tó wà níbẹ̀ ṣe fa ìjà yọ nìyẹn, tí wọ́n sì dojú ìjà kọ àwọn ọlọ́pàá pé àwọn ọlọ́pàá kò gbọ́dọ̀ mú àwọn afurasí ọ̀daràn náà. Níbi tí wọ́n ti ń lọ́ ìbọn mọ́ ọ̀kan nínú àwọn agbófinró lọ́wọ́ níbọn tó gbé lọ́wọ́ ti ṣe ìṣìyìn. Ibi àgbọ̀n níbọn ti ba ọlọ́pàá yẹn, lójú ẹsẹ̀ ló sì ti kú. Gẹ́gẹ́ bí SP Òṣìfẹ̀sọ ṣe fìdí ẹ̀ múlẹ̀ síwájú, wọ́n ti lọ́ọ́ gbé òkú ọlọ́pàá tí wọ́n dárúkọ èyí pamọ́ sí yàrá tí wọ́n ti ń ṣe òkú lọ́jọ́ nílé ìwòsàn Adéọ̀yọ́ tí í ṣe ọsibítù ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní èèyàn méje làwọn ọlọ́pàá ti mú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ọkùnrin oníròyìn kan tó ṣojú iléeṣẹ́ tẹlifíṣàn Silverbird, Ọ̀gbẹ́ni John Alábí, wà lára àwọn tí ọlọ́pàá kó mú àwọn afurasí ọ̀daràn tí wọ́n padà mú níbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ọ̀gbẹ́ni Alábí la gbọ́ pé àwọn agbófinró ṣàmọ́ àwọn afurasí ọ̀daràn tí wọ́n bá níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún lásìkò tí òun ń ṣiṣẹ́ ẹ̀jẹ̀ẹ́jẹ́ gẹ́gẹ́ bí oníròyìn. Àmọ́ ṣá, ọ̀gá ọlọ́pàá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Williams Adébọ̀wálé ti pàṣẹ pé kí wọ́n ṣèwádìí nípa bí wọ́n ṣe mú ọkùnrin oníròyìn yìí, gẹ́gẹ́ bí alūkkóró àwọn agbófinró ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.